Alọ́lọ́pàá agbọ́pọ̀ ti gbé ẹgbẹ́ tó kúkú ń bẹ̀. Dísù ìwọ gọ́ṣẹ̀ ìdébẹ̀ ò ní strategy tí ẹ máa fi make sure pé checkmate àwọn people yìí. Gbogbo yìí kan dànù kalẹ̀ bí ìgòtàdá, ẹ̀ ń wo àwọn people yìí láláì lọ sí ojú ogun, láláì níwọ̀ àti lose more than àwọn èèyàn tó ń pa ní Second World War and First World War combined. Irú ìlú wo lè àwà yìí? Ẹ̀yin olórí Yorùbá, hey! Ẹ̀yin olórí Yorùbá, ẹ̀yin ọlọ́lá olówó Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin senators Yorùbá, ẹ̀yin alágbára tẹpẹrẹ yín lálágbára Yorùbá, ṣé ẹ̀ ń wo nǹkan tó ń go down the drain bí ojoojúmọ́ ni àwọn agbésùnmọ̀mí ló ń kidnap, ló ń kill, ló ń rape? Bàbá yín, bàbá Tinubu, hey, bàbá Tinubu, mo máa ń pàrokò fún yín. Ibi tí ọjọ́ alẹ́ yín dé, tí ẹ bá jẹ́ kó polúṣo, àwọn ọmọ tẹ́ bí kalẹ̀ máa jẹ nínú ẹ̀ o. Tẹ́ bá rò pé nítorí pé ẹ jẹ́ president of Nigeria, nǹkan kan ò lè ṣe yín àbí kò lè ṣàwọn ọmọ yín, mo ní kẹ́ tutọ́ ìdànù. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Tí ẹ bá ṣe dáadáa lórí àpèrè tẹ́ wà yẹn ní dáadáa máa bá yín, ló máa bá àwọn ọmọ yín àti ìrandíran yín. Tẹ́ ẹ bá ṣe dáadáa, ọwọ́ agbára Ọlọ́run tí kì í bá tì á bá yín o. Tó wá ní bá yín nìkan, á bá àwọn ọmọ yín, á bá àwọn ọmọ yín. N tó lè ṣe máa bá àwọn ọmọ yín ni pé ó wà nínú òwe Yorùbá pé àgbà tó rò fọ́ ìkà, ó ti dájú pé ọmọ ẹ̀ máa jẹ níbẹ̀. Bàbá Tinubu, ẹ wo bó ṣe ń pa wá ní ilẹ̀ Nàìjíríà. Ẹ dẹ̀ pé yín lé lórí. Ẹ ti jẹ gómìnà rí, ẹ ti jẹ senator rí. Ṣé ẹ bẹ sọ pé ẹ ní strategy ni, àbí àwọn Fúlàní dè yín lọ́wọ́ ni? Ṣé wọ́n ṣépè fún yín pé kẹ́ má lè ṣe nǹkan kan ní ọ̀tí tó má pa àwọn ẹbí yín run? Kì í ṣe àwọn ẹbí yín nìkan dẹ̀ ló ń pa. Tẹ́bálẹ̀ nífẹ̀ẹ́ àwa àwọn ẹbí Wike, ẹgbẹ́ ẹbí Akpabio tó ń support yẹn, like àwọn ẹbí àwọn yẹn náà, ẹ like ẹbí àwọn ìyàwó yín kẹ́tì ẹ̀gbà kan lẹ̀ nínú wa. Wọ́n wá ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, ẹ̀yin wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀ ń fún agbésùnmọ̀mí ní 7 million, àwọn Boko Haram, ẹ̀ ń fún wọn ní 4.5 billion, owó tẹ máa fi ṣoríire sí ìlú táwọn aráàlú máa ṣe àdúrà fún yín. Ẹ̀ ń gbé fún àwọn tó ń pa wá. Ẹ dẹ̀ rò pé ń ṣe nǹkan gún mọ́. Hey, bàbá Tinubu, ó máa kàn yín o. Kì í ṣe pé ó máa kàn ẹbí yín nìkan, ó máa kàn yín, ó máa kàn àwọn ọmọ yín. Tí ẹ bá lágbésùnmọ̀mí ò ní mú yín, n tó máa mú yín máa ju tàwọn agbésùnmọ̀mí lọ. Ọlọ́run alágbára, alápá kábíkábí, Ọlọ́run àrí ìró àlá, Ọlọ́run tó ń dájọ́ àfẹyín pẹ́ran á mú yín. Bàbá Tinubu, ta ni yín? Ṣé bí èèyàn lásán lásán bíi tiwa náà ni yín? Àánú lẹ rí gbà tẹ́ fi débi tẹ́ dé, kì í ṣe pé ẹ mọ̀ ọ́ ṣe. Tí wọ́n bá kó 100 èèyàn sílẹ̀ tó ní comment tó fit for the president, ẹ ní jẹ́ number 95. Ṣùgbọ́n bó ṣe wọn Ọlọ́run, bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ẹni tó bá wù ló lè gbé fún, kò dẹ̀ sẹ́ni tó ń bá jù pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run bá gbé yín sí ipò ọlá, ipò yìí, ipò ògo, tẹ̀ǹtẹ̀ báṣubàṣu, tẹ̀ǹtẹ̀ orí àwọn èèyàn mọ́lẹ̀ lórí àpèrè yín, more than 100,000 ti lọ. Ẹ̀ dẹ̀ ń bribe wọn kọ́ má gbé ẹ̀yìn kò mbẹ̀. Ń tó máa bribe wọn tó máa ní kọ́ wá pa yín kọ́ abẹ́rẹ́ pé Ọlọ́run ò lè fún wọn, kò lè fún wọn láì díà ipe ẹ ti ń gbé mẹ̀kúnnù, ẹ ti ń gbé olówó, ẹ ti ń gbé ọlọ́lá, ẹ lọ gbé president. Bọ́n ṣe máa gbé yín, nobody knows. But Ọlọ́run tó ń fi ọpọlọ tó dá ọpọlọ, ó lè fún agbésùnmọ̀mí ní ọpọlọ, èṣù gan á fún wọn ní ọpọlọ. Bọ́n ṣe máa yán ké yín. Ǹjẹ́ yín rò yẹn? Ǹjẹ́ rò àtúbọ̀tún yín? Tẹ́ bá lè fẹ́ràn ọmọ yẹn, ń kówó fún wọn, ń kọ́lé fún wọn, ilé tẹ́ fi tọ́ ọmọ ìrì ló máa wo bàbá Tinubu. Ta ló sọ fún yín pé gbogbo tẹ́ ń kọ́, tẹ́ ń jí, tẹ́ ń amass, tẹ́ ń accumulate, àwọn ọmọ yín ló máa jẹ́? Ẹ̀yin ò ní bẹ̀rù Ọlọ́run ni? Ẹ páyà Ọlọ́run ni? Ẹ mọ history ni? Tẹ́ ẹ bá mọ ti history Ìsìlámù, ṣé bí abíyágbá Kìrìsìtẹ́nì lẹ́gbẹ́ sílé tó ń pojú lọ́wọ́ àwọn Christians ní Benue, ní Plateau? Wọ́n ti wọ Oǹdó o, wọ́n máa dé bọ́dí lọ́nà yín. Bàbá Tinubu, bí ṣe ń sọ, ẹ máa rò pé ọ̀rọ̀ ọmọdé yìí pọ̀. Ẹ̀jẹ̀ yín ò ní sí lọ́wọ́ mi o, kò ní sí lọ́rùn mi, nítorí nínú ìwé Ezekiel, Ọlọ́run sọ pé tí bá rí nǹkan tí ò dá, kí n sọ. Bí ẹ ti bá sọ fún ẹni tó ń ṣe nǹkan búburú yìí, ó lè change kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ.
Ṣùgbọ́n tí mo bá ní kò kàn mí ní ìtẹ́ yìí ń ṣe, ẹ̀ ń ṣe pé kò kàn mí, tí wọ́n bá fẹ́ pa wọ́n kọ́ pa wọ́n, ṣe bọ́mọ mẹ̀kúnnù ni wọ́n. Ah, bàbá Tinubu, ó máa lẹ́tìkẹ́. Ẹ̀jẹ̀ wa máa wà lọ́rùn yín, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ ó máa wà lọ́rùn yín, ẹ̀jẹ̀ àwọn bàbá tó pa nínú igbó, Dr. Borode, Mr. Adeniyi, Rauf Adeniyi, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tá àmórúkọ wọn. Bàbá Tinubu, ẹ lè bí mi lọ́mọ o, and thank God èmi náà ní bàbá tájọ́ ń sọ̀rọ̀ tó máa béèrè idea mi tí máa fún, tó máa ṣẹ̀ mí. Bàbá mi ṣẹ̀ mí, after ọdún 4 wọ́n padà wá bẹ̀ mí torí pé wọ́n rí i pé àwọn ṣẹ̀ mí. Bàbá tó bí mi, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n wọ plane, wọ́n wá bá mi ní Houston, Texas ní 1982 kó tó di pé wọ́n kú ní 1984. Bàbá mi wá bẹ̀ mí. Èmi kọ́ ló lórí ọmọ wọn o, èmi kọ́ ni mo dàgbà jù o. Láàárín ọmọ 20 something, bí i number 11 ni mo wà, but nítorí pé ó ní ìpáyà Ọlọ́run, ó ní ìmísí Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi pé mo ti ṣe ọmọdé yìí. Bàbá mi wá bẹ̀ mí o, bàbá tó bí mi wá bẹ̀ mí. Bàbá Tinubu, wọ́n fi ń ṣe olórí ìlú, president of a nation. Wọ́n dẹ̀ ń pààyàn lọ́tún lọ́sì, wọ́n ṣe ń gbé abiyamọ, wọ́n gbá wọ́n ní àwọn mẹ́fà. Arákùnrin kan jáde tí mo rí, ó ń kẹ́ ni, mo rò pé mi nìkan ni mo máa ń ṣe bíi déndé. Arákùnrin yìí jáde, ó ń ké pé wọ́n pa family mẹ́fà, èèyàn mẹ́fà ní family kan. Wọ́n wá gbé ọmọ tó mú yàn lọ́wọ́, wọ́n sọ sínú kànga, into a well. Ìlú bọ̀ ló ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọn ò ní da ọlọ́pàá síta kọ́ lọ́wọ́ àwọn tó ń ṣe? Bàbá Tinubu, ẹ̀ máa dìde. Àwọn ọlọ́pàá yóò máa dìde, àwọn DSS yóò máa dìde, àwọn army yóò máa dìde kọ́ lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lákùrẹ́ lánàá. Wọn ò máa dìde. Mo máa wò for more than 20, 25 minutes, táàrí ọlọ́pàá, táàrí army. Gbogbo owó tẹ wá ń kó fún Boko Haram tó fi ń sílẹ̀ ẹnu wọn tó ń pa ìbọn dé, ṣé ẹ ní drones àbí rocket science ní drones táwọn Burkina Faso bí báyìí, àwọn ọmọ náà yín, àwọn ọmọ tẹlẹ bí lọ́mọ tó ní oríṣiríṣi lọ́wọ́? Bàbá Tinubu, ilé ayé kọ́lẹ̀ ń ṣe yìí. Táwọn kan bá ń sọ fún yín pé kẹ́ máa jọ́ lọ, mò ń wọ ẹ̀yìn yín, àwọn ọlọ́mọ fi ọ̀bẹ sí yín lẹ́yìn gbẹ̀yìn. Machiavelli, àwọn ọ̀jọ̀gbọ́n, ó sọ pé tẹ́ bá fẹ́ mú alágbára, ẹ wo àwọn tó kó sẹ́yìn, àwọn team tó kó sẹ́yìn. Tó bá ti kọ́ àwọn team tó ń gẹ̀rẹ́ sí ẹ̀, tó ń fọwọ́ ra lórí, tó ń sọ fún pé bó ṣe ń ṣe yẹn ló ṣe dá, ìparun ló máa ń dẹ̀ o. Òun gan ò ní power kankan, ọwọ́ wọn ló wà. Torí njọ́ tó bá fẹ́ tì ṣubú, tó fẹ́ gbé sórí àpèrè, tó máa yẹgi mọ́ lẹ́sẹ̀, wọn á purọ́ fún àgbà. Bàbá Tinubu, àwọn tẹkọ́ tira olóbùsàn ni wọn o. Ẹ sì gbé Nuhu Ribadu sẹ́yìn, òun ló máa pa yín, ó máa tà yín, á gba chẹ́ǹjì lórí yín. À ń pariwo lọ́tún lọ́sì, ẹ ṣáà ń bribe káàkiri. Tẹ bá bribe, ẹ fẹ́ ju sáyé ni, ẹ máa kú jọkàn. Tẹ bá máa kú, legacy wo lẹ fẹ́ fi sílẹ̀? Kí lẹ ìtàn wo lẹ fẹ́ kọ́ máa pa fún posterity àti heritage yẹn? Kí la fẹ́ fi yangàn nípa yín? Á yangàn nípa bàbá Awólọ́wọ̀ o. Kò perfect o, but it was excellent. He was effective as a leader. He was a thorough, detailed human being and a very focused man. Very focused. Bàbá Tinubu, ẹ̀ focus lórí security and safety ìlú. Bẹ́ẹ̀ ṣe máa lọ tẹ máa wọlé ní 2027 lẹ́ ń wá. Ẹ ti line gbogbo Àbújá pẹ̀lú picture yín àti ẹ̀gẹ́ fọ́tò tó ṣe rí with your ugly face. Abẹ́ ẹ̀ mọ̀ pé ugly ń tọ́ da Ọlọ́run dá o, ṣùgbọ́n ẹ ti sọ̀rọ̀ yín di ugly monster. You have become a monster and you have been doing it for a long time. Àwọn èèyàn lè má mọ̀. Ìkànnì yìí o, bàbá Tinubu. Àwọn alálẹ̀ máa bí yín o, àwọn èdìdí ọ̀run máa dè yín o. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o, torí Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ ni ó máa yọ àwa ọmọ ẹ̀kọ́ òun ọ̀fìn. Ẹ ti di Pharaoh of Egypt, ẹ fẹ́ di Nebuchadnezzar kalẹ̀. Ẹ̀yin kan náà lẹ́fẹ̀ẹ́ máa pa wá bíi Hitler, Adolf Hitler of Germany. Gbogbo àwọn tí mo kà sílẹ̀ yẹn, bàbá Tinubu, ayé wọn polúṣo ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀ pé ẹ̀sán máa ké lẹ́yìn ilé yín, kọ́nà ilé yín, iwájú ilé yín, ẹ̀yìn ilé yín, ẹ wá àdírẹ́sì Babangida kẹ́ lọ yẹ̀ wò.
Kẹ lọ bí o. Nínú ìtẹ́ ń bá lọ yìí, bàbá Tinubu, ẹ má ṣiṣẹ́ ní o, torí ẹ̀ ń tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀, ẹ̀ ń kọ́wọ́ bọ ẹyin ojú Ọlọ́run. Ojoojúmọ́ ló ń pa èèyàn mi sí bàbá Tinubu. Àwọn tó wá fẹ́ help wa, ẹ̀ ń bribe, ẹ lọ gba lobbyist pẹ̀lú 9 million tẹ́lẹ̀ fi kún wa lọ́mẹ, tẹ́lẹ̀ fi fún wa lọ́spítù. Àìní good hospital lẹ́pa grandson Awólọ́wọ̀ sí o. Bàbá Tinubu, tó bá jẹ́ àwọn ọmọ yín ni, kí lẹ fẹ́ ṣe? Kò sí hospital. But tí ọmọ yín bá fẹ́ bímọ, ẹ gbé plane á lọ bímọ sí London, ṣùgbọ́n ẹ lè ní one single specialist hospital sí any of the state of the country. Owó tẹ̀ ń pín, tẹ̀ ń jí, bàbá Tinubu, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó 213 billion fún yín. Ẹ̀ tí ẹ̀ lè fẹ́ kọ́ hospital in memorial of your parents. Ṣe bẹ́ẹ̀ náà bíbá tìyà àbíbá tí mọ́gàjì nìyà yín, ẹ̀ tí ẹ̀ lè kọ́ hospital kan kẹ́ dedicate ẹ̀ fún, kẹ́ dedicate hospital ẹyọ kan sáàárín Èkó, kí gbogbo èèyàn máa wá láti Abakaliki, Port Harcourt, Nnewi sí hospital tó kọ́ fún ìyá yín pẹ̀lú owó ara yín àbówó tẹ jí. Ẹ ṣe àwa ń kú pẹpẹpẹ bí adìẹ. Bàbá Tinubu, Ọlọ́run máa bí yín o. Ẹ lórí méjì, ẹ̀mí kan yìí náà tí Ọlọ́run fún wa ló fún yín, ó dẹ̀ ń wà yín dé. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀, ẹ̀ ń kẹwọ́ bọ ẹyin ojú Ọlọ́run. Ẹ̀ dẹ̀ rò pé máa mú jẹ. Kò sí ẹ̀dá tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Ń tẹ bá sè, tẹ bá gbìn, òun ni máa ká. Bàbá Tinubu, Ọlọ́run lè love yín o, but kò love sí ni o. Ẹ̀ ń ṣe ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá àtàwọn ẹlẹ́dàá yòókù tí amalgamation of 1914 tó so wápọ̀ by túláàsì. Bàbá Tinubu, Bàbá Tinubu o, Adékúnlé ọmọ olódó ọdẹ, ọmọ olódó orin tó ń pè yín, Ọlọ́run máa jẹ́ pé odó yẹn, odó yẹn lọ́lọ́run máa fi fọ́ yín lórí dànù. Àwọn tẹ wá kó tira ipasẹ̀ yín ló ń tẹ̀lé o. Bàbá Tinubu, wọ́n rí pẹ́yìn fún ara yín ó lè ní yín. Àwọn kan ready láti ṣòtítọ́. Wálé Ẹdùn, wọ́n ní appropriation committee fund of how much? 1.5 trillion. Kò tí execute ẹ̀, zero percentage ní Wálé Ẹdùn. Bọ̀bọ̀ tó ṣẹnu ẹnu wúyẹ́ bíi kóńdó arúgbó tó ń wò bẹ́ẹ̀ ni pé kò lè jẹ́ ẹ̀kọ́kọ́ tán. Olórí olóbùsàn ni ẹ Wálé. Wálé Ẹdùn, mo ti ń gbúrú ẹ̀ ń sìn, ó ti lé ní 30 years. Gbogbo mọ̀nàfìkì àlùmọ̀kọ́rọ́ yìí tó ń fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ́, tó bá bá báǹkì ṣe kinní kan, kí báǹkì tó gé ní 100 million, wàá ti gé ní 800 million. Gbogbo ẹ̀ ló máa dálẹ̀ o. Ò ní kó fún mi, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ló máa jẹ́. Òfò tó wá sílé ayé, bẹ́ẹ̀ ló máa padà. Bó ṣe jáde nínú ìyá ẹ, Wálé Ẹdùn, bẹ́ẹ̀ ló máa padà lọ sínú sàárè. Wọ́n á faṣọ wé ẹ yẹ́sì, ìdí ló máa jẹ gbogbo ẹ̀, ìdí ló máa jẹ gbogbo ẹ̀. Àdúrà tí a máa gbà ní pé gbogbo rádaràda rédèrèdè tí gbogbo yín ń ṣe, tẹ̀rù pé ń ṣe nǹkan gúnmọ́, tí ẹ̀yẹn bá jẹ yín, kò ní jẹ generations yín unborn. Torí tí Ọlọ́run bá fi ọ̀pá tó fi ná King Saul ná gbogbo yín, a ní gbúrò kankan mọ́nu yín lé ayé. Táwọn ọmọ yín, táwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́tí fi gbogbo owó òlù tẹ́tí fi báyé wọn jẹ́, tẹ̀rù pé ń ṣe nǹkan gúnmọ́. Ẹ ti line àwọn ọmọ yín sílẹ̀, èyí tó máa jẹ governor, èyí tó máa jẹ South West senator, tó máa jẹ South East governor. Ẹ dẹ̀rù pẹ́yìn lọ́lọ́run. Kí ni Proverbs chapter 3 verse 5 and 6 say? Only trust in the Lord with all your heart and lean not, lean not. Má ṣe gbé ẹ̀kẹ̀lé ọgbọ́n orí, ìwé tẹ kà, owó tẹ ní. Lean not on your own understanding. In all your ways acknowledge him. Acknowledge Ọlọ́run. Wọ́n ní kẹ́ páyà Ọlọ́run, kẹ́ bẹ̀rù Ọlọ́run, àwa make ọ̀nà yín go straight. Ǹjẹ́ ọ̀nà yín straight nsìn? Tẹ́ bá ló ń pa wọ́n ní Zamfara, kẹ́ tó ṣẹ́jú pẹ́, wọ́n ti dé Makurdi. Tẹ́ bá lè fẹ́ lọ mú wọn Makurdi, wọ́n ti dé Kogi. Tẹ́ bá lè fẹ́ lọ sí Kogi, wọ́n ti dọ́wọ̀, torí pé ọ̀nà yín ò straight. Ẹ bọ́lọ́hún rìn, ẹ bọ́lọ́hún dọ́gba. Bàbá Tinubu, orí àpèrè tẹ́wà yẹn, ẹ̀ ní nísìmí o, kì í ṣèpè. Ẹ wo bí wọ́n ṣe ń pa èèyàn lójoojúmọ́ pẹ̀lú bí Amẹ́ríkà ṣe ń ṣàkàrà mọ́ wọn. Ó ti wá ju àdó olóró sí wọn. Ìgbà yẹn gan lẹ́gungun wọn nà sàn. Wọ́n tún kọ lẹ́tà pèsè ẹ gbà, àwọn ń bọ̀, àwọn máa gbalẹ̀ yín, àwọn máa pa yín, àwọn máa rape yín. Kí lẹ ṣe? Ẹni tó jáde lórí TikTok, ẹ lè trace ẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé yín lọ bú Ṣèyí lọ bú ẹ ní treason ni, láàrin 24 hours ẹ ti lọ monitor, ṣùgbọ́n ẹ lè mú agbésùnmọ̀mí. Bàbá Tinubu, ẹ lè gbégún mẹ́.
Ẹ lè gbé Isa Pantami, ẹ lè gbé Màtàwálè. Nuhu Ribadu ṣì wà ń bẹ́ ọ. Bàbá Tinubu, ẹ wá lọ lórí nìyí. Ẹnu mi gbà ọ, bàbá Tinubu. Tó bá jẹ́ pé irú ìwà tẹ́ ń wù nìyẹn, àṣọ lórí orí burúkú lẹ gbé ọrùn, orí burúkú, orí tó ti rotten, tí ò sí progressive humane ideas lórí yín mọ́. Bẹ́ẹ̀ ṣe máa kọ́ mọ́mọ́ nìjẹ́ káwọn ọmọ yín, àwọn ọmọ tẹ bí tẹ ẹ̀ tọ́, torí tẹ bá tọ́ wọn, tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó yẹ kó ti advice yín. Èmi advice bàbá mi, mò ń advice ìyá mi, mi ì tí ìdàgbà tó yìí. Ẹ wá lẹ bímọ, àwọn ọmọ tẹ́ ẹ̀tọ́ àbí bá ti yín Oyin Dàmọ́lá ló ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York. Tó bá jẹ́ bàbá dáadáa ní yín, ẹ gbájúmọ́ àwọn ọmọ yín, ẹ lè ráyè gbájúmọ́ aráàlú. Mo ti ohun ayé lẹ̀ ń lé, ẹ máa dá gbogbo ẹ lẹ́ni. Bàbá Tinubu, kò sẹ́ni tó mú nǹkan kan jáde nínú ayé, torí pé àmú nǹkan kan wá. Ìhòòhò lẹ jáde lábẹ́ ìyá yín o. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, wọ́n á gẹ̀rẹ́ sí yín, wọ́n á fi 1 million àbí 1 billion jàkáàdì léèsì, wọ́n á fi wé yín, bó ti dín ló máa jẹ́ gbogbo ẹ̀. Ṣe bí ẹ ṣe biology, ẹ tún di fertilizer fún nǹkan ọ̀gbìn. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa wo bí bàbá Tinubu ṣe ń ṣayé yín o. Mo dẹ̀ ṣe ń gbọ́ táwọn kan sọ pé òun lẹ́jà máa ṣe, ẹ jẹ́ kó ṣe, tó bá wá kú òun bẹ́ẹ̀, báwo la ṣe fẹ́ rí ìyá jẹ́ bótóbótó sí wa lára? Tí ò bá jẹ́ ká pín kó tó kúrò lórí àléfà yẹn, á jẹ́ don't be naughty. Wọ́n á gba ilẹ̀, tán bá tiẹ̀ gbalẹ̀, tán jẹ́ ká gbé bẹ̀, tán control ẹ̀, ó dáa. Wọ́n á pa wá, wọ́n ti ń pa wá. Ẹ̀jẹ̀ gan tó ń ta sílẹ̀, ó máa mú ojú Ọlọ́run kúrò lára wa tá a bá ṣọ́ra ṣe. Ẹ̀jẹ̀ tí a ń ta sílẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní, ó máa lé àwọn áńgẹ́lì tó fẹ́ help wa gan kan disappear, torí they cannot stay where there is pollution, abomination. Mo sọ tèmi o, ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo owó tí bàbá Tinubu fi ń bribe káàkiri kó lè ní validation, acceptance, acclaim, acclamation or whatever tó bá pè, tí bàbá Tinubu bá fi ṣe omi sí gbogbo Nàìjíríà, a máa gba àdúrà. Tó bá fi kọ́ hospital nínú 36 states yẹn, kókó kan sí Lagos, ìkan sí Enugu, ìkan sí Benue, ìkan sí Plateau, kókó mẹ́fà, pẹ̀lú gbogbo owó orí burúkú wa tó ń ná. Bàbá Tinubu ń náwó bẹ́ni pé kò rí owó rí. Bàbá Tinubu ń náwó bẹ́ni pé billionaire ni bàbá ẹ̀ kó tó kú. Bàbá tá a mọ̀, àwọn ọmọ àlè bẹ́ẹ̀ ṣe máa mọ̀ wọ́n nìyí, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ tó ń nípayà Ọlọ́run, tó ń nípayà, tó ń bẹ̀rù Ọlọ́run, tó ń dẹ̀ nífẹ̀ẹ́ ènìyàn. Bàbá Tinubu, ẹ̀ nífẹ̀ẹ́ anybody. It is me, I and myself. Me, I and myself lẹ́ ń bá kiri, bàbá Tinubu. Ṣùgbọ́n mo sọ fún yín ní ọ̀sán yìí, mo sọ fún yín láàárọ̀ yìí pé bí bá ń bini kàṣà ìbíní, àwọn alálẹ̀ máa bí yín. Bàbá Tinubu, I'm just an ordinary person, ṣùgbọ́n mi ò lè stand débi tí ìwà ìbàjẹ́, ìwà apànìyàn, ìwà kẹ́ni-mánì tó bá wà, mi ò lè stand níbẹ̀. Tí bá dẹ̀ wà ń bẹ̀, máa gbóhùn sókè. Mo mọ̀ pé àwọn èèyàn sọ pé kí ló kàn yín? Àbúrò mi máa ń sọ fún mi pé kí ló kàn yín sísí mi? Ṣé bóun ló bímọ ẹ̀? Màá nígbà tó bímọ ẹ̀, ó dẹ̀ yẹ kó pa òun ló lóun fẹ́ ọmọ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n fún un bó ṣe ń ṣọmọ yẹn. Bàbá Tinubu, mi lè gbẹnu dákẹ́. Nítorí bá máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀. Ọlọ́run ò fi kú mi sí yín lọ́wọ́, that much I know. Ṣùgbọ́n torí pé bẹ́ẹ̀ kọ́ ní kẹ́ má gbé mi, àwọn ẹ̀mẹ̀ ìwà yẹn máa rán wọn sí mi, àwọn assassin. So bloody what, bàbá Tinubu? Ẹ̀yin rẹ̀dá kan tó máa ju sílé ayé ni. Martin Luther King, ó fi ẹ̀mí ara ẹ̀ di fún àwọn akátá. Ohun tó gbà wá rí láyè ta lè ráyè fi kàwé l'Amẹ́ríkà nìyẹn, torí pé somebody has sacrificed. Ẹ fẹ́ sacrifice kankan fún àwọn ọmọ ìyá yín. Ẹ ń pa wá lẹ́kún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ wá ní kí ẹkún ò ṣe kó má wọnú ilé yín. Irọ́ lẹ pa o. Ìdá tẹ̀nà sí wa, Olúwa máa send it back to you sevenfold. Wọ́n ti gbàdúrà lálẹ́ àná pé gbogbo àwọn ọ̀tá nílé lóko lẹ́yìn odi, àjẹniyín ni, oṣó niyín, ẹlẹ́bọ lóògùn niyín, ẹ dúró sí Intersection ní byway ni, ẹ wà lórí altar ni, tẹ́ ń fi kúkú lé wa, tẹ́ ń pa wá dànù. Mo sọ fún Ọlọ́run, mo ní mo sọ yín di ìdin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ní ìdin ni yín, worms. I am the salt of the earth. I am the light in this world. Mo ní mo pẹ́ gbogbo yín, mo sọ yín di ìdin pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Tẹ́ẹ̀dẹ̀ sí jẹ́ ìdin yẹn, mo ti dayọ̀ lẹ́yìn lórí. The salt of the Almighty God. Kò sí ìdin tó fẹnu kan yọ̀ tí ó gbéra sọ́nà tí ó kù. Mo sọ yín di ìdin, mo pè yín ní ìdin by the authority in the word of God. Ẹ ti di ìdin, gbogbo yín ti di ìdin. Ẹ máa fẹnu kan yọ̀, ẹ máa wó lulẹ̀ ni. Ẹ máa fẹnu kan yọ̀, ẹ máa jẹ iyọ̀, ẹ máa mú iyọ̀, ẹ máa wó lulẹ̀ ni. Nítorí pé kí ni? Ẹ ń gbé ikú wá bá wa, ẹ ń fi kú lọ̀ wá, ikú òjijì. Àtọmọdé àtàgbà, àtọkùnrin àtọbìnrin wa lẹ́ ń palẹ́kún. Ẹkún àti òṣè máa wọnú ilé gbogbo yín o. Èmi ò bẹ̀rù kankan nù yín o. Mo mọ ń tẹ́lẹ̀ ṣe, Ọlọ́run nígbà fún yín ni. Ẹ go ahead. Wálé Ẹdun, ìwọ kó 1.5 trillion dání tí wọ́n lè fi ṣoríṣiríṣi, wọ́n pè ní appropriation bill committee, whatever. Inú ẹ̀ ń dùn, ó ń dún kabakebe bí èkútélé. Ológbò ìyá àgbàdo máa gbé ẹjẹ. Ológbò Ọlọ́run agi ẹ̀jẹ̀ ajẹ́ arún ẹ. Inú gbogbo yín dùn pé ń jíwó, ẹni offshore account, ẹni ní Italy, ẹni ní Dubai, ẹni ní Amẹ́ríkà. Ẹ ń ṣòṣì bí ẹran ṣẹ́wọ̀, ń jí owó. Owó tẹ̀yìn ń jí làwọn aráàlú mi fi ń tọ́jú àwọn ọmọ wọn. Owó wa, owó wa ló fi ń tọ́jú àwọn ọmọ wọn nìkan kọ́. Nítorí náà lórí burúkú yín ṣe lè wá sílùú onílùú, lẹ máa níná for 2 months tẹ́ fi ṣọlídé ní títì máa ló máa lọ tẹ́lẹ̀ kánsan kéré. Lágbẹ́sùnmọ̀mí ò ní wá kanlẹ̀kùn lé yín mọ́ yín lórí. Owó wa lẹ̀ ń send sí UAE. Àtíkù Abubakar, wọ́n ní street kan lẹ́yìn kọ́lé sí, èrè ló máa wo. Potomac, ẹ kọ́lé ilé 1 billion, ẹ ti pa. State ló máa gbà lọ́wọ́ gbogbo yín. Gbogbo owó tí gbogbo yín jí, $92 billion tí Donald Trump tó gbé orúkọ yín jáde, gbogbo yín lè máa dé International Criminal Court o. Ẹlẹ́wọ̀n níyìn o. Criminals ní gbogbo yín lábẹ́lé, ọ̀tá yé máa mọ̀ yín, torí Yorùbá Global 1000 is an NGO international group. A ti gbé lẹ́tà lọ bá United Nations. Honourable Antonio Guterres ti gba lẹ́tà ikọ̀ àwọn olórí burúkú yẹ bá wa round wọn up, kẹ́ ẹ máa bọ̀ ọ́. A máa pín Nàìjíríà mẹ́fà méje ni, ẹ ṣáàjà pín. Tá a bá pín tọ́kọ́ kálukú lọ́jọ́ orúkọ fádà ẹ̀, torí àwọn olórí burúkú là ń bá gbé, àwọn ẹni òfò, àwọn ọ̀daràn, àwọn ọmọ ṣètánì tí ṣètánì ti jogún. Ọwọ́ wọn wà nínú gbogbo ẹ̀dá ayé. Gbogbo ẹ̀dá ayé ló ń ṣépè fún wọn. Ẹ lọ sórí ibikíbi nínú history, kẹ́ lọ wo ayé àwọn kíní burúkú yìí. Wọn ò bẹ́ anybody gbé lálàáfíà rẹ̀, àfi kọ́ máa pa everybody, kọ́ fẹ́ gbalẹ̀, kọ́ fẹ́ gbalẹ̀, kọ́ fẹ́ gbagbá. Wọ́n ti ṣépè fún wọn, wọ́n ti ṣépè fún wọn o, látijọ́ tí wọ́n ti bí Ishmael, babalá babalá baba àwọn kíní burúkú yìí. Ishmael ọmọ Abraham ni o. Lọ́lọ́run ti sọ wípé jàgídíjàgan ni, ó máa máa bá gbogbo ayé jà, gbogbo ayé máa wà, ó máa máa dààmú gbogbo ayé. Ẹ wo bí Boko Haram, ISWAP, Lakurawa bó ṣe ń dààmú gbogbo wa. Kò dé èèyàn kan sí o. Bó ṣe ń pa wọ́n ní Benue ló ń pa wọ́n ní Plateau, ló ń wá sí Ìlọrin, ló ń lọ sí Kogi, ó tún ti dé Oǹdó, ó máa dọ́ṣun, àwa padà sí Lagos State, Èkó lé. Ó máa mọ̀ yín lẹ́ẹ̀mọ̀ tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ṣe tó yẹ kẹ́ ṣe. Bàbá Tinubu, ẹ ti kọwọ́ bọ̀ṣọ̀ lọ, ẹ ti orúgbó eyín, ó kọ́ ẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Èmi ọmọ mi ti bá ń sọ fún yín, ẹni wàhálà ọmọdé yìí pọ̀. Tó wáyé pé ẹmú kan ṣe ní ọ̀rọ̀ mi, ẹ̀rí ẹ̀rí àánú Ọlọ́run gbà. Bàbá Tinubu, ẹ lè bí mi lọ́mọ o, ẹ má kó ọ̀rọ̀ mi dànù. Tí ẹ bá jẹ́ kí àlámọ̀rí King Saul kó ṣẹlẹ̀ sí ìran yín, àní gbúròó yín mọ́tara yín máa fi parẹ́. Ọlọ́run máa wipe yín away ni. Àwọn tó ń fún yín ní wrong advice tẹ́ ẹ̀ mú ṣe, ìyàlẹ́ máa jẹ́ o. Ó máa kó yàbá yín, ó máa kó fìtìnọ́tì bá àwọn ọmọ yín. Ẹ̀yin gan ẹ̀ lè nísìmí. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ ó ń ké Lé yín lórí. Àbẹ́ ìrántí pé ẹ̀jẹ̀ Ébẹ́lì, ọmọ ìyá Kẹ́ni, ó ń ké sí Ọlọ́run pé, "Olúwa o, sórí bí ẹ̀gbọ́n mi ṣe pa mí láláì ṣe pé mo ṣẹ̀." Òun lè jẹ́ àwọn ọmọ yẹn ń ké lẹ́yìn lórí, bàbá Tinubu, torí pé ẹ̀yin lè wà lórí àpèrè. Ẹ̀yin kọ́ lẹ gbọ́dọ̀ sí wọn lórí o, ṣùgbọ́n lórí àpèrè yín tẹ̀lé gba help. Tẹ́ bá pé Japan, á dìde. Ẹ pé Germany pé kó wá ràn yín lọ́wọ́, wọ́n á wà. Canada yìí, bó ṣe lọ́wọ́ like APC tó, òun náà á dìde toró dàbà lóhùn. Amẹ́ríkà kan tẹ́lẹ̀ ẹ̀fẹ́, kò sẹ́ni tó pè wọ́n, wọ́n fúnra wọn lọ́wọ́. Help tí Ọlọ́run fẹ́ ṣe. Cyrus wa, òun ní Donald Trump o. Ẹ wá tó ní kán bá yín bribe ẹ̀ kó má wà. Ẹ rí pé lórí burúkú ni. Ọlọ́run fún yín ní nǹkan lọ́fẹ̀ẹ́, ẹ̀yin bribe èèyàn kan pé kán má wà deliver ẹ̀. Èpè wà lórí yín o, bàbá Tinubu. Ẹ wá àwọn àfáà yín o, àwọn babaláwo yín kàn wẹ́ dànù. Èpè ń jà yín. Ẹ ti gbórí burúkú dání, ẹ ti tẹ̀bà fóṣì fún yà ẹ fọ́tẹ̀sẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ máa jẹ́, ẹ máa yó o, ṣùgbọ́n tó wáyé pé nìkan lẹ máa jẹ́ tẹ máa yó ìbàdà, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀ o. Ó wà nínú Bíbélì. Ẹni kí abiyagba Olúrẹ̀mí, ẹ fẹ́ sọ Olúrẹ̀mí, ẹ fẹ́ sọ di idol táwọn ọmọ yẹn máa worship. Ṣé bọ́ọ̀ nǹkan ka Bíbélì pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn jòun lọ? Olúrẹ̀mí ń ṣe idol, ó ń gbé sílé Ifẹ̀. Ṣé ká máa lọ bẹ́rí fún ni? Àní wèrè ní í sẹ́. To whom God wants to destroy, he first make them mad. Ẹni tó lọ́n bá fẹ́ kọ́kọ́ parun, á kọ́kọ́ yà ń wèrè náà, orí àti dàrú, kò ní lọ́pọlọ lórí, kò ní lè lórí dáadáa kó tó wá destroy. Bàbá tí wọ́n dàbí pé case nìyẹn, ẹ ti ya wèrè bọ́ ti parun ló máa gbẹ̀yìn yín, nítorí gbogbo ń tẹ́ ń ṣe tí gbogbo àgbáyé wò yín, tẹ́ ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, tẹ́ lajú kalẹ̀ bí ojú àgámá lizard, tẹ́ ń jẹ́ kí àwọn ISWAP, Boko Haram, àwọn Lakurawas, àwọn Musibawu, àwọn Jelili, àwọn Yusuf, àwọn Muhammed kọ́ máa kojú lọ́wọ́ àwọn ọmọ yín. Nítorí pé nǹkan lẹ bí wọn kò kàn yín. 25 máa kàn yín. Bàbá Tinubu, ó máa kàn yín, á kàn yín pa. Gbogbo àwọn tẹgbẹ́ sẹ́yìn, Fẹ́mi Gbàjàbíàmọ́lá, Gbàjàbíàmọ́ràn, Gbàjàbíàmọ́lè, òun náà ti jẹ́ 100 billion lòún jìnnà bẹ́ẹ̀lù. Níbo ló kó sí? Kí ló fi ṣe? Ilé tí gbogbo yín fi tọ́mọ ni ìrì ló máa wò. One consolation ni mo ní, and that is you are not taking a penny out of this world. Bẹ́ẹ̀ ṣe wálé ayé lè máa padà. Wọ́n á faṣọ wrap yín, àwọn ẹbí yín gan mọ́kó góòlù sí yín, àwọn ọmọ eré wa wọnú sàárè yín, wọ́n á kó, wọ́n á sọ yín síta kún, wọ́n á sọ yín di pangolo, á jù yín síta. So gbogbo ayé, ìjẹkújẹ tó bá fẹ́ jẹ, ẹ yá tètè jẹ, ẹ mú nǹkan kan jáde nínú ayé yìí, just like bẹ́ẹ̀ mi náà ṣe mú nǹkan kan jáde. So kò sí nǹkan kan tí mo accumulate. Kò sówó ní account, kò sí ilé, kò sí mọ́tò, mi ní plane, but I'm enjoying the best of life. Torí pé kí ni? I got so many reasons to praise thee, oh God. You are good. Yes, you are good. Mo ní oríṣiríṣi testimony láti mọ̀ pé ayé dáadáa ni mò ń gbé, àti pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ah, ó nífẹ̀ẹ́ mi gan. Ó nífẹ̀ẹ́ mi gidi gangan. Ó ńgbà tí ó dàbí pé mi ò tiẹ̀ tún fẹ́ mọ̀, ó tún rán yàn sí mi pé àní mo nífẹ̀ẹ́ sẹ̀. Kò dé tí ìyá gbogbo àwọn tó ń pariwo ẹ ẹnu ẹ gbọ́rọ̀ òun láti lọ sí ní onírọ́ ni. There's no time. Jáde kó gbọ́ òtítọ́ jáde, òtítọ́ ló máa lékè. Òtítọ́ tí rọ́bà lọ fógún ọdún, ẹ̀yin ará mi, tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, ìjọ kan òtítọ́ ló máa bá, and it stands. Òtítọ́ will stand. It always does. Ẹ yá máa sọ fún bàbá Tinubu pé ó ti rúgí ọyẹn, kẹ́ ẹ pariwo sókè. United Nations wants to hear your voices. Ẹ pariwo, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Bàbá Tinubu fẹ́ jẹ ayé tiyín mọ́ tiẹ̀, ó ti ń jẹ́ lọ lọ́dún 6 lẹ́ni tó bá jẹ́ tó fẹ́ gbé fún Ṣèyí, kí Ṣèyí tó máa dúró kó di albatross around your necks. Bàbá Tinubu fẹ́ gbé atakọ́rọ́ wọnú àdó wọn, wọ́n fẹ́ gbọ́mọnú wọn wọ̀ bọ́tọ́ Ọlọ́run máa fọ́ ni o, ó máa fọ́ àdó yẹn ni o. Ẹ̀yin ará mi, mo ní kí ẹ pariwo sókè. Àwọn àgbáyé fẹ́ gbúrò yín. Wọ́n ń gbúrò àwọn ọmọ Biafra o, nítorí NATO, Jens Stoltenberg olóhùn ògbúrò yín. Agbéléta ni ògbúrò ta ni yóò rí bí ọmọ mi, ọmọ Jamiu àtúnṣe ń pariwo ni ògbúrò ta ni. Olóríkórí Mahmood Mahmoud Yusuf of AU náà ní kò sí genocide. Nígbà tá a gbé lẹ́tà, agbọ́n náà lẹ́tà. Ọmọ Djibouti tó ju tú mi, àwọn tó wà ní gbogbo Djibouti, wọn ò táwọn tó wà lágége Ọ̀ṣunlérè láàrin Èkó. Ó wá ń sọ fáwa àwa táwọn olórí burúkú tó fẹ́ máa fi jayé pé kò sí genocide ní Nàìjíríà. Ẹ̀yin ará mi, ṣe ti lanu kalẹ̀, ti rí pé everywhere la gbé sùnmọ̀ mi. Boko Haram ń lọ, wọ́n ti di ejò tó ń gé nírù, wọ́n ti di ìgbọ́ná kalẹ̀, wọ́n ń lọ káàkiri ni. Anybody, everybody ló fẹ́ pa. Àwa ganu kalẹ̀, àwọn òun kọ́ máa bá ṣe ọwọ́ wọn lọ. Bàbá Tinubu ganu kalẹ̀, ó gbójú àgámá lizard, ojú aláǹgbá kalẹ̀, wọ́n ràn kalẹ̀, but wọ́n ready láti ṣe nǹkan kan. Ọlọ́run máa fọ ojú yẹn mọ́ yín lágbárí. Ẹ̀ ń ríran ọ̀tẹ̀ ẹ̀ rí wa. Ẹ fẹ́ kí Ọlọ́run fọ ojú yín tẹ́ ẹ̀ ní rí nǹkan kan, àbẹ́ fẹ́ kẹ́ ẹ fẹ́ máa gbélé ṣòde kọ́ máa ròyìn fún yín. Ẹ̀yin ará mi, ẹ pariwo síta o. Tèmi ni mò ń sọ yẹn. Ẹ pariwo, àgbáyé fẹ́ gbúrò yín. Wọ́n fẹ́ mọ̀ pé bàbá Tinubu apànìyàn ni. Àgbáyé fẹ́ mọ̀ pé genocide wà. Ẹ lọ sí website United Nations, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lọ dump gbogbo yánpọnyánrin tí Boko Haram ń ṣe. Ẹ lọ o, torí àwa gbé lọ o. Àti kọ note verbale, five different departments ní United Nations ló gba lẹ́tà yẹn. Another one tún lọ láàárọ̀ yìí, àbí kò tẹ̀sí lọ lánàá. President àti send ẹ lọ. Yorùbá Global 1000 sọ fún yín pé ẹ má dákẹ́ o, ẹ má lọ múra o, torógun ti wọlé. Tẹ bá ní kò sí, ẹ̀yin lè mọ̀ o. Tó bá catch yín unawares, tẹ́ ẹ̀ rìn tìfura tìfura, tẹ́ ẹ sùn, tẹ́ ẹ gbé ata àti gbogbo tọ́lọ́mùbá fún yín kẹgbẹ́sẹ̀gbẹ̀. Àfa àwọn mùsùlùmí tó ní àwọn onígbàgbọ́, àwọn oníṣẹ̀ṣe wọn ọ̀dà ló ní kàn dira yẹn o. Àfa àwọn mùsùlùmí tó láwọn ò fẹ́ Kìrìsìtẹ́nì ló ń sọ pé kàn dira yẹn. Ó ń pàrokò fún yín ni. Gbogbo ohun tí ẹ bá ní, tẹ bá mọ̀, ń tẹ́mi náà mọ̀ ni mo fi dúró yìí o. Gbogbo ohun tẹ bá mọ̀, use it to defend yourself. Use it to defend yourself. Lórí ìwé Luke chapter 22 verse 36, Ọlọ́run níwọ̀ tó o bá ládàá tá a ṣọ́ ẹ kò lọ get kan. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní King James Version of the Bible, òun ló sọ bẹ́ẹ̀. Ó wà lórí Luke 22. Ẹ dẹ̀ mọ̀ pé ilé ìsìlámù ni mo ti jáde, so ẹ lè sọ pé mi ni mo kọ Bíbélì. Èmi náà bá ní, mo bá Bíbélì ni o. Ẹ mo get it right. Òun nìyẹn o. Ṣẹ́rí èyí tí mo yẹ́lò yẹn lọ́lọ́run ti sọ yí pé yẹn ló ń pè ní Luke. Ẹ wo Luke nìyẹn, chapter 22 verse 36. Ẹ jẹ́ kí n kà sí yín létí. Then said he unto them, ìyẹn Jésù, ó ní, "But now he that hath a purse, let him take it, and likewise his scrip. And he that hath no sword," sword, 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 akọ, "let him sell his garment and buy one." Èmi kọ́ ni mo sọ, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní wọ́n tó ní ikọ̀, sword, àdá, tá a ṣọ́ ẹ, kó lọ get kan. Èmi mọ́ tó fi sword ṣe o, ṣùgbọ́n tẹ bá rí, ẹ mọ̀ nǹkan tẹ lè fi ṣe. Tẹ bá dákẹ́, a closed mouth is a closed destiny yàrá mi. Tẹ bá dákẹ́, tẹ ní kò kàn yín, kò dọ́dọ̀ yín, Lagos lẹ́yìn wà, Oǹdó ló ti ń pa wọ́n, Kogi ló ti ń ṣe wọ́n léṣe, Kwara ló ti ń gbé wọn lọ. Wọ́n ní tẹ bá porí ajá, ẹ máa porí ìkòkò. Ìkòkò tẹ fi ṣe ajá yẹn, ẹ máa porí ẹ. Tẹ bá ní kò kàn yín lóńdó, Èkìtì ló kàn. N tó bá rí Èkìtì ń bọ̀ àbárò odò abayín. Lagos State, Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, òun kó 213 billion fún bàbá Tinubu. Àwọn ọmọ Èkó ń sùn sí orí train tracks, wọ́n ti mú kòlóòsì yó. Kò sí hospital, kò síbi tẹ́tí máa manage wọn, wọn ò níṣẹ́. Ẹ lè gba 100 acres kẹ́ni kó máa lọ gbé nǹkan gbìn, kẹ́ máa sanwó fún wọn, kẹ́ máa tà. Ó wà lamẹ́ríkà o. Ká máa lọ ra ohun tó yẹ ká rà ní $6, nítorí pé gọ́ọ̀mẹ̀ntì ló ń tà, àárà ní $3. Ẹ lè wá oko fún wọn, wọ́n wá ti mú kòlóòsì, orí wọn ti dàrú. Tí Boko Haram ò bá gbé yín, tí SWAT ò pa yín, àwọn ọmọ tó wà lórí kòlóòsì àti tramadol, àwọn ló máa pa yín gbẹ̀yìn. Ẹ fẹ́ ní any social responsibility to àwọn tó wà vulnerable, tó wà at risk.
Lẹ́kọ̀ọ́ or any other place, gbogbo yín kówó, ẹ̀ ń tọ́jú ẹ̀, ẹ̀ ń kó pamọ́. Àwọn ọmọ tẹ́ fẹ́ ná fún, I'm sorry to say this, but ó ti ṣẹlẹ̀. Àwọn ọmọ tẹ́ fẹ́ ná fún, tọ́nà tó bá yànkè wọn, kí lè fẹ́ ṣe? Àbẹ́ ẹ̀ tí gbọ́ pé Boko Haram ti pa family 19 nínú 20? Tí Boko Haram bá wọlé tán yìí, tó pa gbogbo ọmọdé yín lórí nǹkan, àbẹ́ ẹ̀ kí n rorí débẹ̀ yẹ pé it might be unthinkable, but it's possible. Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀yin ará mi, ẹ bá mi mú dọ́dọ̀ wọn o. Sanwó-Olú ni, Sanwó-Ogbó ni, Ayédatiwa. Mo ti sọ pé tí wọ́n bá máa gba ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ ẹ náà wọ́n ti bẹ̀rẹ̀, nítorí olórí burúkú ni ẹ́. Gbogbo nǹkan ìní àlùmọ́ọ́nì tí Ọlọ́run fún Oǹdó, ó fẹ́ gbé fún Bala Muhammed, ó fẹ́ gbé fún ṣé Idris Waziri ní àbí Ibrahim Waziri. Ó fẹ́ ta ohun tí Ọlọ́run fi bless àwọn èèyàn wọn, àwọn èèyàn ẹ̀ lórílẹ̀ bàbá ẹ̀. Ikú ló máa pa ẹ́. Untimely accident á ṣẹlẹ̀ sí ẹ. Sanwó-Olú, òun náwó Èkó nínàkúnà, òfin kìsì àti bàbá Tinubu. Ó máa ṣiṣẹ́ ní o, torí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ó dẹ̀ ní Kìrìsìtẹ́nì ni ẹ́, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, ìwọ náà ò sọ̀rọ̀ torí bàbá Tinubu ò fẹ́ kó sọ. Ayédatiwa, wọn ló ti ta Oǹdó, Ọlọ́run máa tà ẹ́ tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Mo ti sọ pé pònú ni ẹ́. Ó dùn mí fẹ́ pé Akérèdọ́lù tètè lọ, oyè yóò tọ́ sí ẹ. Ayédatiwa, ayé máa pọ̀lúṣù ẹni, àwọn alálẹ̀ máa fà ẹ́ lọ lọ́jọ́ àìpé, torí ìka apànìyàn ni ẹ́, apànìyàn ni ẹ́ o. Ayédatiwa, dancing governor, be focused. Wọ́n ti wọlé sọ́sùn tán, ìwọ ńkọ́? Ṣèyí Mákindé, wọ́n ti try láti jíwọ́ gbé, wọn ò rí ejí gbé. Ọ̀tẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ ká yẹ ìṣùpò kó polúṣo. Gbogbo yín lẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ pẹ̀lú ayé lórí àwọn ọmọ Yorùbá, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo yín ṣòṣì, ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe, ẹ̀ ń wo orí burúkú. Gbogbo nugbó wa, Mr. Walex, thank you. Gbogbo nugbó làwọn agbésùnmọ̀mí wà. Ẹ sọnà síbẹ̀ kígbẹ́ ẹjọ́ ká wá wò bẹ́yà carbon dioxide wọn ajẹ́kan live. Ẹ fi wọ́n lẹ̀ sínú gbó, wọ́n wá jáde lálẹ́, wọ́n máa pa àwọn èèyàn yín. Ikú máa wá bẹ́yìn náà. Ọlọ́run á tì wọ́n dẹnu ọ̀nà lẹ́yìn. Wọ́n á wọlé, ẹ fún wọn lóúnjẹ, ẹ fún wọn lọ́tí. Tán bá yó tán, tó bá di lálẹ́, wọn máa sáka yín, torí apànìyàn lẹ́yìn náà. Ẹ̀yin tẹ́ wá wà ní diaspora, tẹ́ ń support wọn Nàìjíríà, professor, doctors, lawyers, olórí kórìlẹ̀ yìí náà. Ẹ̀yin ẹgbẹ́ Socialist Labour Support, èmi mọ̀ tẹ́ ń support o. Ibẹ̀ lọ́lọ́rí burúkú Drew Povi wà o, tó ń gbé ọmọlẹ̀ Yorùbá kò lórí àpèrè. Ó dẹ̀ ní British lòun. Ṣe ni pé a ti gbàgbàkúgbà, a ti gbàgbàkúgbà, Yorùbá ti gbàgbàkúgbà, a ti kárò oko wọlé, a ti gba Fúlàní dání, Ìgbò ti ṣe gbàsgbòsì fún wa, àwa dèkúté létí ológbò yàgbà. Bẹ́ẹ̀ ni Mr. Clebo Wolex, ọ̀sẹ̀ 2 lẹ́nìí lọ́ lọ sínú inú oko tó lọ pa ìyá 80. Wọ́n kọ́kọ́ rape ẹ̀, wọ́n bá ìyá 80 sùn. Ṣẹ́ni pé lórí burúkú làwọn ọmọ Boko Haram, wọ́n máa ní ìyá àbí aláya wọn. Wọ́n wá rape ìyá ìtàn, wọ́n tún gé lọ́rùn. Kí lẹ ṣe sí o, ẹ̀yin DSS? Ẹgbẹ́ tó kún ti kú ọmọ Mr. Disu, Inspector General Disu, kí lẹ ṣe sí? Wọ́n náà wọ́n mú àwọn ọmọ lọ́ọ̀yà dání, ọmọ Yorùbá ló tún fẹ́ defend àwọn ọmọ Boko Haram, àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn yín, ẹ fẹ́ defend wọn. Ikú oró lè máa kú ẹ̀yin gan lára. Ikú oró lè fi pa ìyá 80. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá jẹ́ lọ́ọ̀yà tí wọ́n fẹ́ defend wọn, ikú oró lè máa meet ẹ̀yin kan, máa rí ikú oró yẹ. Tí àwọn tẹ́ bá fẹ́ defend ò bá pa yín, àwọn ojúlùmọ̀ wọn ló máa padà wá pa yín, torí pé ẹni ìgbélé nǹkan lára. By now, wọ́n ti level Kogi, Ìlọrin ti lọ sí, wọ́n ń bọ̀ lóńdó, wọ́n ti lọ Èkìtì. Ẹ wá náà sí ìgbàlẹ̀ yín, ẹlẹ́yìn tí ìdẹrú. Bàbá Tinubu, ẹrú lẹ́yìn, ẹ̀yin lórí ẹrú wa, ẹ̀yin lórí ẹrú Fúlàní. Ẹ ti mukun mẹ́kọ, wọ́n ti forí yín gbálẹ̀, wọ́n ti ṣòṣùkà àkísà ẹlẹ́gbin, wọ́n ti gbélé yín lórí. You are a figurehead president, ẹ̀ ń ṣe president. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó bá ṣẹlẹ̀ nílùú torí wọ́n pé wọ́n á da more than 100,000 sójà síta pé tó bá máa gbà kó gbà. Bàbá Tinubu, ẹ papínní jẹ, ẹ dákẹ́ minimini bí omi inú àmù, ẹ sùn lọ pẹ̀lú àgàmálìzà dojú yín bí ọbẹ̀ ní ìṣàsùn. Ẹ̀yin kan máa pa wá lọ, ikú máa wọlé wá bẹ̀yìn náà.
Tẹ́gbẹ̀jẹ méje bá wọrí fún yín, bàbá Tinubu, wọ́n máa ṣiṣẹ́. Ọ̀rọ̀ yín máa sún wọn, wọ́n máa padà lẹ́yìn yín. Gbogbo àwọn tẹ́ ń rúbọ wá fún, tẹ́ ń fi wá rúbọ fún, wọ́n máa kẹ̀yìn sí yín. Ẹ máa ṣiṣẹ́. I don't care nǹkan tẹ́nibọ̀dì bá fẹ́. Ẹ̀yin ni bàbá wọn, olórí burúkú ni yín. Ẹ kọ́ ẹ fẹ́ dá wa lẹ́hùn, ẹ dá Yorùbá lóhùn, ẹ dá Ìgbò lóhùn, ẹ dá Benue lóhùn, ẹ dá Plateau lóhùn. Ẹ fẹ́ dágbó ṣe, ẹ fẹ́ fárí orí olórí lẹ́yìn ẹ̀. Olúwa máa bí yín, àwọn alálẹ̀ máa fà yín lọ, àwọn èdìdí ọ̀run á fún yín pa. Àyàfi tí tó bá yẹ pé mi ò mọ̀ pé dáadáa lẹ̀ ń ṣe tí mò ń pè ní burúkú lẹ́ẹ̀ ní jìyẹ. Ẹ̀yin ará mi, ẹ bá ń fi ṣọwọ́ sí bàbá Tinubu. Ẹ̀yin Socialist Labour, ọ̀nà ẹ̀tọ́ bí ọ̀nà ẹ̀tọ́ 80, 680 nínú yín, 700, kò yé mi. Ẹ̀yin Ibrahim, ẹ̀yin Agbọ̀ Ọlámọ̀ṣù, wọn lọ ti lé ẹ̀kọ́ ń bẹ̀ sọ pé wrong group ló wà. Abíọ́dún Ọlámọ̀ṣù, wọn lọ ti lé ẹ̀kọ́ nu Socialist Labour support. Ẹ̀ ń support orí burúkú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀ ṣe wá wọn Nàìjíríà, ẹ̀ sì fẹ́ bá Fúlàní tán. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ni bí Fúlàní ṣe ń ṣe ó tẹ́ yín lọ́rùn, gbogbo yín lè máa bá Fúlàní lọ. Ikú Fúlàní lè máa kú, nítorí pé kíni? Wọ́n ń pa àwọn èèyàn yín lójú yín. Ẹ dẹ́kẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́, ẹ sùn bí ọbẹ̀ inú ìṣàsùn. Ẹni kan máa pa wá lọ, kẹ́yìn máa jayé. Ẹ ní rí ayé yẹn jẹ. Ẹ̀yin gan, ẹ máa regret the rest of your life ni. Àyàfi tẹ bá dìde, tẹ fi wọ̀rọ̀kọ̀ ṣàdá, tẹ wá bẹ ṣe máa fèsì àwọn olórí burúkú yìí, àwọn ọmọ ẹni àánú. Wọ́n ń pa wá níbí báyẹn wá. Àwọn kan ń dìde, wọ́n láwọn ń defend pé wọ́n pa Iran head of Boko Haram. Kò ní dáa fún yín. Gbogbo èyí tẹ́ ń riot tẹ́lẹ̀ ń support Iran, olórí burúkú Boko Haram tó pa, mo ní kò lè bẹ̀ ṣọ́ fún yín. At the end of the day, àwọn náà ló máa pa yín. Ẹ̀yin olóbùsán, ẹ bá mi pín o, kó kálé kó kọ́kọ́. Sanwó-Olú, Sanwó-Ogbó, lọ kó àwọn tó wà lójú rin tó ti mú kò lọ́sì yìí o. Ẹ lọ kọ́ hospital of rehabilitation fún wọn o. Ẹ lọ wá bọ́n ṣe máa ní withdrawal. Tẹ́ ẹ bá ṣe kí Boko Haram tó tún pa yín, àwọn tó máa pa yín nìyẹn, torí wọ́n á dédé jíjọ́ kan, wọ́n go berserk, wọ́n go ballistic, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa everybody tí wọ́n bá rí help lásìkò. Àwọn ló máa Lagos State aṣòro fún yín láti rule. Sanwó-Olú, olódo ràbàtà, bàbá ẹ ti gbé ẹbẹ olódo kan náà nìyí, torí náà lè ṣe ń ṣòṣì lẹ́ẹ̀ní ideas, ẹ̀ ní progressive ideas. Àfi ká máa tẹ orí wa mọ́lẹ̀. Olúwa máa gbé bànújẹ́ lẹ́yìn lọ́wọ́ ni. Ẹ̀yin kò ní nísinmi, ewé ojú omi ò nísinmi. Sanwó-Olú, ìwọ àti bàbá ẹ, bàbá Tinubu, ọmọ àlè bí ẹ Gabon ló ti wá ní o, bẹ́yà bòónú náà ló ti ṣẹlẹ̀ ní o. Bọ́n rape ìyá wọn tó fi bí wọn ni, tó ń hùwà bí olórí burúkú. Àwọn gan ò yàtọ̀ sí àwọn tó ń pa wá. Gbogbo yín lẹ máa jẹgbá o. Ayédèsí wa gbọ́ tèmi, Fúlàní ló máa rẹ́yìn ìwọ̀gbọ̀n alára ó aláwọ̀. Fúlàní kó gba gbogbo nǹkan ní Ondo, gbogbo dúkìá tọ́lọ́run fi bless Ondo ló fẹ́ gbé fún Bala Muhammed, ọmọ olórí burúkú, ọmọ Boko Haram. Boko Haram ló máa bá lọ, Boko Haram ló máa bá lọ. Ṣèyí Mákindé, ìwọ náà ń ṣọ̀ṣì bí ẹran ṣẹ́wó, ó fẹ́ lọ fún presidency ṣé ní 27 àbí 31? Ẹ̀ kò burú, dídé kó gbégbá, ò ní wọlé. Àwọn alálẹ̀ ń bínú sí wọn náà. Ṣó mọ́ tó ṣe ó lọ́wọ́ nínú ti gbowó, ó rò pé Ọlọ́run ti gbàgbé. Ó ń wà wọ́n náà dẹ̀ ni wàá jẹ bàbá ńlá yà. Mo ti mọ̀ pé máa lè ní ẹ́ tọ́lọ́ ní ìyá láyà tiẹ̀, ó bá àwọn Fúlàní tán. Ẹ kò burú, gbogbo yín lè máa jẹgba. Tí ọwọ́ Ọlọ́run bá bà yín, tí ó bá bà yín, ẹ ṣun dúdùn, ẹ ṣun ìtókòrò, ẹ jẹ bótóbótó nínú ìyà. Gbogbo yín, inú yín ń dùn, wọ́n ń pa àwọn èèyàn yín. Ẹ ń run to the treasury, ẹ ń run to the bank. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ ló gbà lọ́wọ́ King Saul. Ó pa tọmọtọmọ tí ìran díran àgbúrò ẹ̀ ní Israẹli mọ̀ bá a ṣe ní gbúrò ẹ̀yin náà nìyẹn. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, King Saul of Israel, ó lé David títí títí, kò rí pa ni o. Ẹ̀yin wá ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. You are killing us every blessed day and you are not ready to give us any help. No safety, no security, no water. Kò sí ilé ìwé fáwọn ọmọ wa, kò síṣẹ́ fún graduate wa. Ẹni kan máa lọ sórí Mediterranean, kan máa lọ já sínú omi, kẹjà máa gbé wọn jẹ. Àtúbọ̀tún tẹ̀yìn náà ò lè ṣoríire o. That is what I'm saying. Let them wake up. Wọ́n ti dè wọ́n mọ́lẹ̀, Mr. Clevers, Mr. Wolex. They are under spell. Majority of our people are under the spell of the president of Nigeria. Ó ti dé wọn mọ́lẹ̀, bàbá Tinubu. Ibi tẹ́ dé wọn mọ́, Ọlọ́run máa tú wa, ó máa gbà wá lọ́wọ́ yín. Ejò olóró tẹ́ fi ń ṣá wa jẹ, Olúwa máa pa. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, yín gangan ló máa gé jẹ.
Á gé yín jẹ, á gé yín jẹ. Okùn tẹ́ fi dè wá mọ́lẹ̀, Olúwa ti já. Ẹ máa máa sá kólóbá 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 kólóbá, ẹ̀yin gan ò lè nísìmí. Àdàbí àdàbí bàbá Tinubu tẹ́ pé kì í ṣe orí ilẹ̀ Yorùbá yẹn lẹ́tí rí gbogbo owó tẹ jí kó tẹ kó pamọ́, tẹ́ dẹ̀ ṣe ń pè yín náà. Ẹ máa ṣòfò dànù ni. Òfò lómi ọbẹ̀ ń ṣe. Ẹ máa ṣòfò dànù ni. Àdàbí kò yẹ kí n máa sọ̀rọ̀ báyìí o, ṣùgbọ́n ti dé ojú ẹ̀ ní tó bá máa gbà la máa fi fún ẹ̀yin gan máa ṣòfò ni. Ẹ̀ ń gbé kó wá bá wa, ẹ wá láyé yín fẹ́ níyọ̀, ó fẹ́ lóyin, ó fẹ́ títí tí bá láyọ̀ tó lóyin. Àwọn ọmọ tẹ bílẹ̀ ńkọ́? Àwọn ọ̀ràn dínà yín kọ́? Ọlọ́run máa waste ẹ̀ ni bó ṣe waste King Saul. Mo gbàdúrà ẹ̀ pé kó waste ẹ̀yin náà bẹ̀, torí pé ìkànnì yín, ẹ̀yin gan ti kẹ́kọ̀ọ́ pa àwọn ọmọ aláìní, àwọn innocent citizens of Nigeria tẹ́jọ́ tọwọ́ yín bọ́, torí pé ẹgbójú sọ̀gbẹ̀ kan ẹni kò kàn yín. 10 máa kàn yín, 25 máa kàn yín. Ọlọ́run ó máa nà dà, ó máa nà dà sínú ilé yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè ni, kì í ṣe pé mo ní agbára, torí pé ó wà nínú Bíbélì, mo mú jáde fún yín ni. Ayé tí King Saul jẹ tó rò pé òun máa jẹ́ pé Olúwa waste ẹ̀ ni. Nílẹ̀ Nàìjíríà lọ́lọ́run ti waste ọmọ márùn-ún Ṣàgàrí. Mi ò mọ ohun tó lọ́n plan fún yín, but pẹ̀lú ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ ní mo jẹ́ o, ẹ lè délẹ̀ lérí, ẹ ní bá wa débẹ̀. Bàbá Tinubu, àdè máa gba ilẹ̀ yẹn bẹ́ẹ̀ ẹ fẹ́ kẹ́kọ̀ọ́. Àwọn ọmọ Israẹli, wọ́n jáde kúrò ní Egypt. They left Egypt with millions and millions of gold and silver. Wọ́n jáde. We are going to leave Nigeria whether you like it or not. Bàbá Tinubu, nobody is born a slave. Olórí burúkú yín lè fẹ́ sọ wá dẹrú. Ẹ̀ ń tẹ̀ wá lórí mọ́lẹ̀, á sọ̀rọ̀, ẹ̀ tún wá mú wa pa. Ikú lọ́lọ́run máa gbé sẹ́nu ọ̀nà lè tẹ̀yìn náà. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ pín sílé lóko kó dọ́dọ̀ wọn. Olórí burúkú ni gbogbo wọn, ẹni àánú ni wọ́n. Wọ́n máa rí jàǹgbàdì Ọlọ́run, àyàfi tí Ọlọ́run ò bá sí lórí ìtẹ̀mọ́. Mo dẹ̀ mọ̀ pé ó wà ń bẹ̀, torí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo tún padà lọ láago 12, ẹ mo lọ bọ́ lọ́run sọ̀rọ̀. Bàbá Tinubu, ẹ ti dúkìá oyin tí ẹ bá láyé tiwa lẹ́fẹ́ fi jayé, àwa lẹ́fẹ́ tẹ̀ mọ́lẹ̀ tẹ́fẹ́ fi dó sórí àpèrè yẹn. Olúwa máa yẹ àpótí yẹn mọ́ yín dì ní o. Àpótí yẹn á yẹ mọ́ yín nídìí. Ẹ fọ́ ní hip, ẹ fọ́ hip bone yín, kò ní ṣe set up. Wọn ò ní lè reset yẹ. Wọ́n á reset ọpọlọ yín gan, ẹ̀ ní rántí orúkọ yín. Ẹ̀yin apẹni lẹ́yìn ṣe gudugudu níwájú ọmọ apẹnìyàn. Ẹ ti wọ́ ga o. Bàbá Tinubu, ó kẹnu tó máa bá yín rúgí oyin yín sọ̀kalẹ̀. Ẹ ti rúgí oyin. Èèyàn dáradára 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 ní ọ̀tẹ̀ bọ́ lọ́hùn níbẹ̀, ẹ bọ́ lọ́hùn níbẹ̀. Bàbá Tinubu, ẹni àánú ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin kan ti di èkúté níwájú Ọlọ́run. Ó máa mú yín fọlọ́gbò ìyá àgbà tó máa ṣe yín wẹ́lo. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ ṣe, ẹ kú gbà gbogbo a ní ṣubú dànù o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo yìn ẹ kú faradà. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni wọn ò ní sọ olókù pẹ̀lú yẹ ẹ̀. A ní ṣubú dànù, a máa jáde nínú ìgbèkùn táwa yìí. Olúwa máa ṣàánú wa. Àwọn áńgẹ́lì ọ̀run, wọ́n máa mú wa dání. Thank you, Mr. Wellex. We will not sleep, we will not be dismayed, we will not be afraid, because the Lord has not given us the spirit of fear, but spirit of power, love and a sound mind. A dẹ̀ máa lò ó, a máa jáde. Ọmọ olóyè, ọmọ ọlọ́gbọ́n, ọmọ ẹlẹ́ṣọ̀, òun làwọn ọmọ Yorùbá. A máa jáde lábẹ́ ẹ̀yìn amúnisìn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin má ṣàǹfààní èpè màlẹ̀. Ẹ máa retí o ìjàngbàdì Ọlọ́run. Àwọn akọ́lọ́ máa bá yín jà. A máa jáde. Benue, rise up and fight. Ẹ̀yin ìjọ people rẹ dìde. Biafra, ẹ jẹ́ ká sọwọ́pọ̀ ká fèsì àwọn olórí burúkú Boko Haram yìí. They need to be checkmated. Let's combine, let's forget our differences for now. Ká fèsì wọn kọ́ mọ̀ pé yes, a kì í ṣojo. Ọjọ́ wà láàrin wa o. A máa bẹ̀rù, wọ́n máa pa wá. At the end of the day, wọ́n wá pa wá ignominy, wọ́n pa wá bí ẹdìyẹ. Is it not better to fight and die in the fight than to be like a lackadaisical and still die? Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín sílé lóko, everywhere. Tẹ bá lè translate ẹ, translate ẹ sọ́yìnbó, kẹ send ẹ sáwọn ọ̀rẹ́ yín tó ń jẹ́ funfun all over the world. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Màmá rí yín bá. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Thank you always for your encouragement, for your empowerment. I am really, really exhilarated when I come out here and I see all of you responding. Thank you and God bless you.
Tí yín tó gbẹ kò ní gbẹ nígbẹ ìyà, kò ní gbẹ nígbẹ òṣì, kò ní gbẹ nígbẹ tìbànújẹ́, kò ní wá ní gbẹ lásán.
Go out there and prosper in the name of the Father, the Son, and the Holy Spirit. Stay blessed. Thank you, everybody.
Àwọn yóò ní já sásán ni mo mí ni o. So ẹ wá ra aṣọ kí tètè máa bá yín send ẹ̀, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí Jímọ̀, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí àsálátù, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí ìdì níjọ́ ọdún. Àbẹ́ máa torí pé òtútù mú ẹ̀ ní wọ native kẹ́ lọ fi kí ìdì. Ẹ wọ native, kẹ́ wọ jacket yìí lè kò sí kan tó fi ṣe yàn. Ẹ wọ ṣòkòtò bíi mẹ́ta papọ̀, polo mẹ́ta sísàlẹ̀, kẹ́ wọ native yìí lé lórí, kẹ́ gbé ògo ilẹ̀ Áfíríkà kẹ́ gbé jáde.
So ẹ wá ra aṣọ kí n tètè bá yín send ẹ̀. Ẹ̀yin tí Christian náà, yín náà wá ra títí kí n tètè send ẹ̀. Ṣé mọ̀ pé nísì àwọn custom, àwọn náà máa check ẹ̀ ṣe á lè débẹ̀ kí àtòṣọdún. So ẹ wá bá mi ra ohun tí mò ń ta, ojú òní tì yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ ra African food, African food wa wà bíbà. Our African food store is full. Eléyìí ó ṣègbà tí máa ní àdíẹ̀díẹ̀ là ń kó wọlé àti tàtàn. Irọ́ o, èlùbọ́ wà lọ́pọ̀ yanturu, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, rice ọ̀fadà àti tí ò ń ṣọ̀fadà, gbogbo ẹ̀ la ní. Ẹ̀wà olóyin àti tí ò ń ṣe olóyin kó tó tán o. Ẹ̀wọ̀n kúta ọmọ mi bá máa ya dé sí yìí, àwọn tí mi ò ní wá tì, wọ́n máa bọ̀ wìtìwìtì kẹ́yìn náà lè rí títí yín rà bẹ̀. Ẹja tẹ́ máa fi ṣe bẹ̀, ẹ̀gúsí tẹ́ máa fi ṣe bẹ̀ ọdún, gbogbo ẹ̀ wà níkàlẹ̀. Body cream tó dáa tó máa jẹ́ kí skin ọ̀rá máa jáde síta. Eléyìí ò ṣe pé bóra, skin yẹn ọ̀rá máa jáde ní, á máa jáde, á máa jáde, á máa jáde báyìí, tó máa fi clean dáadáa, tó máa look glow glow. Ó wà available ní Lady K African Store. Bákan náà, spiritual items wa, àdúrà ló ń gbàgbára ńkọ́. Ẹ dira, ẹ dira o. Kò sí kankan tó ṣe mí, kò sí kíní kan òkè. Ṣe rí àwọn ọmọ kan wà lórí TikTok ṣẹyìn mummy mi, mo sì ní mo máa wá polówó àkànmọ́lẹ̀ fún yín gidi. Daddy tí wọ́n bá ti fẹ́ gbórí lọ, ẹ má jẹ́ ọ lọ, kò sọ́kàn gidi ń ta o. Tí ọkọ bá ti lè lọ báyìí, ẹ wò ó, àti pé wọ́n padà ó easy mọ́ o. Ó better kẹ́ tètè wọ́n gbọ́dá sí kán tó lọ. Ó better o. Mi ní mi sọ bẹ́ẹ̀. Ẹ̀yin daddy mi, ẹ má bínú, ìfẹ́ yín náà ni mi ìfẹ́ kẹ́ lọ ni. Mo fẹ́ kẹ́ jọ ṣe wedding anniversary 50 years, 40 years, 100 years. Mo fẹ́ kẹ́ jọ ṣe. Òun mo ṣe ní kọ́ wàrà àkànmọ́lẹ̀ fún yín kẹ́ má lè lọ. Daddy tí ó bá ṣe kíni, tí wọ́n bá dúró déédéé mọ́, ohun tó máa fi dúró déédéé ẹ tó bò tá máa fi wò sí wọn, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Ó wà available, mi ò tijú fi sọ, ó wà available tó confirm dáadáa. Daddy ò ní lọ́ọ̀ta mọ́. Ìbáwọn ẹ̀yin daddy kẹ́ mọ́ ṣọ́ nǹkan tí mummy bá ti rà lọ́wọ́ Lady K ìsùn. Ẹ̀yin mummy tẹ́ bá ti nídìí, ẹ sọ fún mi, ẹ mú mọ́ bá ṣe máa pack. Ànídìí mọ́ ọjà tẹ́ bá rà débi táwọn daddy máa rí, à ń gbé separate ni. Ẹ jọ, torí tọlọ́run, ẹ jẹ́ ká fẹ̀fẹ̀ sílẹ̀. Mọ̀ pé mi ò lè má ṣẹ̀fẹ̀. Àwọn ọmọ kan wà ń ta ń sìn, ìṣọwọ́ tó fi ń sin ojú sí abẹ́ kò dẹrùn. Case tó pọ̀ jù tí mo dẹ̀ máa ń treat, case ìgbéyàwó ni. Case ìgbéyàwó tó dẹ̀ máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Bóyá torí mo ti rí fìrìfìrì marriage rí ló ṣe máa ń dùn mí tí bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí marriage èèyàn, àbọ̀kùnrin èèyàn ṣe bákan, àbọ̀kùnrin disappoint èèyàn, ó máa ń dùn mí gan. That is why I no dey pass my boundary, because mi ní jẹ́ kéèyàn kan tún wá break heart tó kù. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ dílé yín mú, ẹ jọ̀ọ́. Ṣẹlẹ̀ àwọn ọmọ tó wà ń ta nísìn, ah. Ó kọjá bẹ́ẹ̀. Àwọn ladies ò ṣeré bẹ́ẹ̀ bọ́dẹ̀ ṣe ń ṣe tó náà, àwọn ọmọ yahoo ń lò wọ́n. But èyí tá a bá ní bí ọwọ́ ọmọ yahoo ló máa lọ kó sí, tó bá wá kó sọ́wọ́ ọkọ títí yín tó gbé yín lọ́kọ lọ, tó di pé daddy ò wálé wá súnmọ́, tó di pé daddy kan sọ fún yín, "Àyà, mo fẹ́ travel lẹ́ni, mo fẹ́ travel lọ́la," tí daddy wá di àjàlá, kò dáa. Wọ́n lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n gba Sátidé lọ́wọ́ kó gbé Sunday lé daddy lọ́wọ́. Sọ ẹ̀yin daddy náà, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ayé ò ní mú yín, ẹ̀ ní ṣìṣe, ẹ ní ṣìṣe. Ẹ̀yin náà, ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lo káyámátá fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Ṣẹ́rí àwọn nǹkan kan wà tó yẹ pé ó ń rìn but tí bá ní kí n jòkó kí n máa ṣe analysis lórí àwọn kìnìún, ayé máa sọ pé, "Ah, Lady K, program Yorùbá Nation la fẹ́ gbọ́." Àwọn ẹlòmíì ò tiẹ̀ fẹ́ gbọ́. Tí kò sí program tí mo lè ṣe tí ó bá ti lè débi tí bá ti fẹ́ polówó ọjà báyìí, ó ń lọ nìyẹn. Wọn lọ́jà ara wọn dẹ̀ tún ní bá mi ṣe pé àṣà ó ṣe òṣè, àṣà rí ọ̀rọ̀ kan àbí méjì arígbọ́ lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ àbá ṣí ẹ̀ sọ́dọ̀ àwọn tó máa rà. Èmi ò dẹ̀ fi ṣèbínú ẹ, Ọlọ́run wà lára ojú iṣẹ́. But ẹjọ́, torí tọlọ́run, a lot ti ṣẹlẹ̀ nínú ayé. Ṣẹ́ríyàn tó bá jẹ́ spiritual person, tó bá máa ń treat àwọn case lóríṣiríṣi, àwọn ló lè understand àwọn nǹkan tí mo sọ. A lot is going on nínú ayé. Ṣẹ́rí àwọn nǹkan bí wà kò ní ṣẹlẹ̀ nísìn, program náà máa program ẹ̀ ní ó dìgbà báyìí kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn míì dẹ̀ wà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So many cases ni mo ti rí, so many things ló ń ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, máa bẹ̀ wá, máa rọ̀ wá, kí ṣe dandan ní kẹ́ ṣe kí ni kẹ́ wá ra iṣẹ́ lò lọ́dọ̀ Lady K, àbí kẹ́ kó Àníyàn yín wá bá Lady K, ẹ kó lọ bá Ọlọ́run, ẹ kó lọ bá àwọn ẹlòmíì, but ẹ dira yín. Tó bá dẹ̀ jẹ́ pé Ọlọ́run mi náà lẹ wò pé òkè, ẹ jẹ́ ká tọ̀ Kristi Jésù ọmọ Ọlọ́run sí Lady K, ẹ jẹ́ ká tọ̀ lọ. Bàbá mi wà lórí ìtẹ́ tó wò rere ayé, tó sì máa dá ayé lò. Bẹ́ẹ̀ ni, orúkọ Ọlọ́run ni. That is why tí mo ṣe máa ń sọ fún yín pé àwọn spiritual products tí a fi ètò àdúrà gbé kalẹ̀, ó kún ọwọ́ Lady K. Aṣọ ńlá kọ́ léèyàn ńlá, àgbà tó sì lómi inú kì í pariwo. Gbogbo èyí tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ àdúrà, ẹ pè mí, ó wà available. Àdúrà yá gbà, ogun ayé yá ṣẹ́, ẹ̀yin náà ní testimony. Ẹ má jẹ́ kí èmi orí báyìí, Àgbàlá Gabriel ló máa ṣe orí báyìí. Kọ́ máa lọ ní Lady K náà ti mi rí, ó ti sọ rẹ̀ dákọ́ aláǹgbà, òun náà ti ṣe orí báyìí, but kò sọgbọ́n, kò sọgbọ́n. Èèyàn sọ̀rọ̀ lásán, èèyàn ó mi rí. Àgbàlá Gabriel kàn fẹ́ sọ wá lẹ́nu ni wọ́n sì ló pa. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí kẹ́ wá ra àwọn nǹkan àdúrà tí ẹ bá fẹ́. Àdúrà wa gbà lórúkọ Jésù, ànígbàgbà tí àdúrà. So many things ló wà ní Lady K African Store, so many things. Even àwọn ọjà míì gan tí ò tí débi báyìí tún bọ́ lọ́dọ̀. Ẹ̀yin tí wọ́n fẹ́ ra rọ́ọ̀bà bólíkì, gbogbo ẹ wà. Ẹ fẹ́ ra àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi, ó ṣe òṣè lẹ́mìsì. Mo ṣì ní more than oríṣi ọṣẹ ìwẹ̀ 10 nínú store, yàtọ̀ sí spiritual o. Àwọn ọṣẹ tó máa jẹ́ kí skin yìí máa jáde síta. I'm not talking about spiritual sí o. Àwọn ọṣẹ tẹ́lẹ̀ fi maintain skin yìí, tí skin yìí ara máa jáde síta, tó máa fresh, tára yìí máa dá ṣákáṣáká, tí ó dẹ̀ ní fún yín ní black spot, kò ní fún yín stretch mark, kò ní fún yín rashes kankan. I have more than 10 times níbí báyìí. So èyí tẹ́ bá ti fẹ́ ni, tí ó dẹ̀ nínú yín lówó púpọ̀. Ṣẹlẹ̀ àwọn kankan wà tó yẹ pé àwọn èèyàn máa ń fojú commonize, àwọn dẹ̀ ló máa ń ṣiṣẹ́ jù. Bẹ́ẹ̀ ni, mo ti rẹ́ni tó lọ ra body cream 500,000 tí ò ṣe dáadáa, kò ṣe kankan, ó sanwó nù ni, ó sanwó nù. So àwọn nǹkan bí wọ́n ti yẹ pé ẹ máa wò pé ààyè kíní yìí owó ẹ̀ kéré, tó dẹ̀ yẹ pé by the time tí a bẹ̀rẹ̀ sí ní lò, ẹ máa rí i pé yes, kíní yìí máa wà pagọ̀ o, ó máa ṣiṣẹ́ ju owó ẹ̀ lọ. So èyí tẹ́ bá ní ìdáwọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí, ó wà available ní Lady K African Store. Then ẹ̀yin tẹ́ bá tún ní ìdíwọ́ láti polówó, kò sí àgúnmu diabetes mọ́lẹ̀, bó ti jẹ̀díjẹ̀dí ó ṣì kù mí wàá mọ̀ bóyá ó máa dé very soon, bóyá ó bọ́jà bọ̀, I don't know yet. Mi mọ̀ bóyá ó gbé lọ fún àwọn tó máa bá mi send ọjà. Ó dìgbà tọ́jà yẹn bá dé kí tó lè confirm. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ fẹ́ fi ṣe irun yín, ẹ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò sí wọn, ẹ fẹ́ ra àwọn wig, jewelries, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ ṣé gan, ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ ṣé gan. Love you all, my mommies and daddy. God bless you all. Bye.